Gbà ayé yìí ò tó pọ́n o. Èèyàn mi, sùúrù ló gbà o. Ayé ò ṣe jẹ ní gìrìgìrì. Ọ̀rẹ́ mi, sùúrù ló gbà. Ayé yìí ò tó pọ́n o. Ó ṣe àbámọ̀ kì í gbé wájú. Ẹ̀yìn ẹ̀yìn làbámọ̀ wà. Àbámọ̀ a ò ṣe é, àṣetán ó dàpọ̀n. Èèyàn mi, sùúrù ló gbà ó. Ayé ò ṣe jẹ ní gìrìgìrì. Ọ̀rẹ́ mi, sùúrù ló gbà. Ayé yìí ò tó pọ́n o. Ènìyàn wí fún ọba jẹ́ ó gbọ́. Ènìyàn sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà. Èyí tó kọ̀ tí kò gbà ó, á kábàámọ̀ nígbẹ̀yìn ni. Èèyàn mi, sùúrù ló gbà. Ayé ò ṣe jẹ ní gìrìgìrì. Ọ̀rẹ́ mi, sùúrù ló gbà. Ayé yìí ò tó pọ́n. Kò sẹ́ni tó dùn mọ́ o. Máa rántí kò tí ń rí jẹ tó ń rí mu. Ọlọ́run nìkan ló dùn mọ́. Àfojúfẹ́ ni ọ̀rẹ́ pọ̀ o, èmi ń wí o. Èèyàn mi, sùúrù ló gbà. Ayé ò ṣe jẹ́ ní gìrìgìrì. Ọ̀rẹ́ mi, sùúrù ló gbà. Ayé yìí ò tó pọ̀ o. Mo tó rẹ́ gẹ́gẹ́lẹ́ rẹ̀, ó sì yẹ ká máa fura o. Ẹni táráyé bá yìn o, kólúwa rẹ̀ kólúwa rẹ̀ ó wẹ̀yìn wò. Èèyàn mi, sùúrù ló gbà. Ayé ò ṣe jẹ́ ní gìrìgìrì.
Mo gbé dání. Mo yẹ fẹ́ ní kọ́ ọmọ kan gbé wá ní.
Bó bá dé rántí ọ̀la o.
Ẹ̀yà.
Pẹ̀lẹ́ o.
Àlejò
Pẹ̀lẹ́.
Ẹgbẹ́ sà.
Àlàáfíà ni.
Ẹgbẹ́ sà. Mo ti wò yín nínú ilé. Wọ́n wá sọ yìí pé àìgádùn ìbílẹ̀ wà.
Kí ló ń wò mí fún? Ṣé àsìkò ló yẹ kí wọ́n máa bọ̀ ń bíṣẹ́?
Mo kàn ní kí n wáyọ̀ fún yín ni. Ìyàwó mi bímọ ni.
Ìyàwó ẹ̀ bímọ?
Bẹ́ẹ̀ ni sà.
Torí ó bímọ ni ò ní wá bí iṣẹ́.
Ó mú ìyọnu díẹ̀ lọ́wọ́ tẹ́lẹ̀ ni sà.
Ẹ mo understand. Láti bí oṣù 2, ní nǹkan bí oṣù 2 sẹ́yìn ni oyún yẹn ti ń yọ lẹ́nu. In fact, nǹkan ayọ̀ ni pé ó bímọ láyọ̀ àtàláfíà.
Ọkùnrin àbóbí?
Ọkùnrin kan, obìnrin kan ni.
Òbí méjì?
Bẹ́ẹ̀ ni sà.
Bọ̀ lọ́wọ́. Bàbá méjì. Ẹ kú oríire.
O bá ti rányàn sí mi, o ní láti tún dààmú wà. I mean, for the preparation àti gbogbo wàhálà ọmọ tẹ máa ṣe, mo fún ẹ lẹ́nìí àtọ̀lá kó lọ.
Ẹ ṣé, mo dúpẹ́ sà. Ẹ ṣé gan sà.
Àgbà, jẹ́ kí n fún ẹ play kó fi ṣe run round ẹ. Gbà.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣé gbà sí.
Ẹ ṣé gan sà. Ẹ ṣé.
Kẹ́ ẹ lọ rèé wẹ̀.
Ẹ ṣé gan sà. Ẹ ṣé, mo dúpẹ́ o.
All right.
Ẹ ṣé gan sà.
Ọlọ́run á dá sí.
Àmín sà.
Pẹ̀lẹ́. Ah, that's right.
Ọ̀gá ẹ̀.
Ó gbà bẹ́ẹ̀ rán ni ẹ kú àyè ibẹ̀. Ṣé wò ó tí ẹ bá ní wọ́n pe bí ṣeré wá bí ti rí nu o. Ọba méjì dá wa sọ̀rọ̀. Kí àbí kí ni? Kí n gbogbo gàlàrà. Kí lè bí ní ìsìn táyìn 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 káàkún bàbàrà. Léèlé ìsìn tí sídìí bímọ ní ó kù jọ́ 4 mo ti ní kálá ẹ̀ jẹ́ kí n máa lọ sí oko wa. Ó ní rárá, gbọ́ tó bá di ọjọ́ súná ọmọ. Ó sì mọ̀ pé ẹ̀ẹ̀kan lọkọ̀ máa ná oko wa.
Bàbá bọ́sùkọ̀tà, ọgọ̀ ọgọ̀ mègídà yín náà ló ń bá sọ̀rọ̀ báwọn.
Èmi ẹ sẹgbẹ́ ẹ.
Bọ́ba jùlọ ńkọ́?
Wọ́n fà lọ́wọ́ lọ léèwé ni.
Ọlọ́run rí ọbẹ̀ kó tó fi ọ sábẹ́ rẹ̀.
Máa yìí, kí ni problem ẹ náà?
Problem ta ni?
Wọ́n ní kí ni problem ẹ? Kí ló kàn ẹ́ pẹ̀lú gbogbo wo? Wọ́n ń bá ní tán, wọ́n fa ní tán ya.
Ọ̀ya àwẹ̀ èmi lọ hálé lórí.
Bẹ́ẹ̀ni.
Èmi mègìdì èmi lọ hálé lórí. Kò burú, gbogbo ohun tó ọlọ́dà náà lọ ti dà yìí. Nígbà tó ti dá tó fẹ́ dà, kí ló ti dà bá wà nísìn? Ẹ Lówó tán tọ́ba ní kí tọ́ba ní olòsì lẹ́bí òun gbogbo tí àwọn àṣẹlẹ̀ ojú wa náà ló ṣe ọlọ́run mẹ́rin ọkàn mẹ́rin mọ́ tí mẹ́ lọ́kàn mi nǹkan fẹ́ sọ yálẹ̀ ni.
Èmi níbẹ̀ lọ́kàn rẹ.
Ilẹ̀ Lárìndé, mo mọ tó wà lọ́kàn ẹ̀. Kíníkẹ́ni má ní mo mèrú ọkàn ẹ̀. Kémi di bàbá boys quarter, kóun di bàbá onílé ni, kò dẹ̀ possible.
Kò lè ṣe bẹ́ẹ̀, irọ́ lọ pa.
Thank you.
Ń bọ̀.
Ṣé wọ́n rí ewúro yẹn rà fún mi?
Ẹ òun náà ló ń ṣe lọ́wọ́. Ẹ kú jókòó sà.
Olómi ni ká ẹ ṣe fún o. Rose, ọ̀rọ̀ tí ń bá ọ sọ, wọ́n ní ohun tí wọ́n fi ṣeun là fi ṣe é. Ara rẹ tí ò yá ẹ̀, gbogbo ń tá a ní o ṣe ni kó o ṣe kó o lè gbádùn, kó o tọ́jú ara ẹ.
Mi ò ṣe.
Wàá ṣe o.
Lárìndé, mi ò ṣe.
Ọkàn fẹ́ fẹ̀mí ara rẹ tara fùlù ni ó ṣe o.
Wọ́n bí sọ́ni mẹ́ja ni. Lárìndé, mo ní mi ò ṣe.
Wàá ṣe o.
Nígbà tí n bá gbéra mi lọ sílùú òyìnbó, tí n bá débẹ̀, gbogbo ìwòsàn tí máa rí máa rí.
Ọ̀ ń tara rẹ jẹ. Kó o kó lu èbò kan lọ ìlú àfẹ́ tó o bá ti ṣe ń tání kó o ṣe ọkàn fẹ́ parẹ́ lásán.
Má yẹ kí n tọ́, má yẹ kí n fi tọrọ díkọ́bọ̀ lójú fún ẹ. Ọ̀rọ̀ èmi àti ẹ ó tó gẹ́. Àjọṣepọ̀ wa òun ló ń fa àkóbá fún mi lọ́wọ́lọ́wọ́ báyìí.
Lẹ́nu ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́nu ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Róòsì, gbogbo tó bá dùn yóò rò hàn.
Mi ò ṣe.
Gbọ́, kó dùn, kó pọ̀, kó pẹ́, èèyàn tọ́jú ara ẹ̀.
Irọ́ ló pa, kó dùn, kó pọ̀, kó pẹ́, Olúwa ló ń fún mi ṣe.
Wọ́n lóò tó wá fún ọ, ìwọ kọ́kọ́ tọ́jú ara ẹ̀. Ọkọ̀ tọ́jú ara ẹ̀.
Wọ́n ní mi ò ṣe, àbọ̀rọ̀ mi, ó yà jáde lé mi.
Èmi wàá ṣe.
Mi ò ṣe.
Wàá ṣe.
Jáde mi, mi ò ṣe.
Wàá ṣe. Ó yà mí lẹ́nu.
Kí ló dé?
Ara rẹ̀ tí ò yá, mo ní kó lọ rè tọ́jú ara rẹ̀ nílùú èbó lólóhùn ọlọ́mọ.
Ẹ kí ló burú nìyẹn?
Lárìndé, ọ̀rọ̀ ìlú òyìnbó ni wọ́n bá mi sọ.
Ẹ kí ló ẹ̀ka ní kó tọ́jú ara ẹ̀ sáàsọ fún ọ.
Lárìndé.
Dárìn lọ.
Ẹ̀gbọ́n mi gbọ́, tọ́wọ́ yín náà sọ fún yín o, tídìí bá bàjẹ́ tó nídìí ní dà o. Wọ́n ní kẹ́ lọ sílùú òyìnbó, kẹ́ lọ wá ìwòsàn fún ara yín, ẹ jókòó ẹsẹ̀ pẹ́ lọ. Èmi ò ní gbà kẹ́ kú báyìí o.
Kò kúkú lè yé wọ.
My dear, nǹkan tó ní kẹ́ ṣe yẹn ò tí ì pọ̀ jù náà.
Nǹkan tẹ́ sọ pé kàn ṣe yẹn gangan, òun náà ló máa ṣe, and that is the final.
Sọ gbọ́ báyìí.
N bá kúrò nígbà yẹn sìn, màá lọ sọ̀rọ̀ director of aviation, wọ́n á fún yín ní clearance, wọ́n á fi private jet ń gbé yín lọ sílùú òyìnbó.
Ọ̀kàrẹ̀ láti ọ̀kàrẹ̀. Ẹ ṣe kíá, ẹ jẹ́ lọ.
Tó bá ní tiẹ̀ pọ̀, ó tún ṣẹpẹrẹ lọ́dọ̀ ẹnìkan. Tó bá ní tiẹ̀ pọ̀, ó tún ṣẹpẹrẹ lọ́dọ̀ ẹnìkan. Kò má sẹ́ni tí
Ṣí bíbá yìí.
Báńkì.
Sir.
Ẹ má pàkẹ́ tó wá sí airport.
Ẹ mú ní pẹ́, mò ń bọ̀ sí, màá tẹ̀lé yín sí.
Ṣé wọn pé hold up airport yẹn kò ń ṣe kékeré? Mi ì dẹ̀ lè board láì rí ẹ o.
Ẹ mò ń bọ̀ sí.
Báńkì, má pẹ́ o. Má pẹ́ o.
Mo gbọ́ sà.
Kẹ̀kẹ́ ojú omi, bó bá lọ síwájú, a tún lọ sẹ́yìn ni. Kò má sẹ́ni tí ó níṣòro láyé o. Kò má sẹ́ni tí ó níṣòro láyé o. Ìgbésí ayé ẹ̀dá nílé ayé ẹlẹ́gẹ́ ni. Ohun gbogbo tó ń dán kọ́ ní wúrà, ìyàwó ṣòro yan, ọkọ ṣòro fẹ́. Ìgbésí ayé ẹ̀dá nílé ayé o, tàbí ṣùgbọ́n ò sí ẹlẹ́gẹ́ ni. Kò má sẹ́ni tí ó níṣòro láyé o, kò má sẹ́ni tí ó níṣòro Ìgbésí ayé ẹ̀dá
A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ẹnu wa ò ní ká fọ́pẹ́ o.
ẹlẹ́gẹ́ ni.
Ọlọ́run mú ọ lọ láyọ̀, ó tún dé bá a láyọ̀. Ọ̀nà àbáyọ tó ń wà lẹ̀ fún wa, ó yẹ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọ̀nà ọpẹ́ mi pọ̀ tó dẹrù àgbàrù mi láti kékeré láti sìn lọ.
Báńkì, ẹrù àgbà ọ̀nà nìrò.
Ẹ̀gbọ́n mi, ó yọ lọ.
Ó yọ náà, irọ́ ló pa. Ó yé wọ̀ gan fún ẹ, ó yé mi gan tó ń bá sọ̀rọ̀ bàbá. Òhó tó bá jẹ́ pé ẹrù àgbà yìí ló rò pé máa ṣe, irọ́ ló pa. You are joking. Kí ni mo ló ń ṣe? You are joking.
Ẹ̀gbọ́n mi, ẹ fi bẹ̀rẹ̀.
Èmi ni màá lo ilé ìgbó.
Life last night.
Life last night.
Àlòkó lélẹ̀. Anyway, bá nìdí, ó ṣe gan ni. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ọkọ àdúró tì. Mo dúpẹ́ lọ́wọ́ everybody náà, ẹ̀kọ́ àdúró tì. Pásítọ̀ tó gbàdúrà lẹ́ẹ̀kan, ó ní àdúrà kìí ṣe kí ni o. Ọ̀pọ̀ ẹ jẹ́ kí n sáré múra ká gba church lọ.
Wàbíláyì Taofiki, dákúnjẹ́ ìṣe.
Ẹ jẹ́ kí n wọlé kí n lọ múra kankan mi. Àwọn olóde lọ̀pọ̀ lọ fi gbé sí ẹ̀gbọ́n. Láti bí oṣù 2. Olówó orí ni mò ń bọ̀ jẹ́ wá múra fún ẹ.
Wàbíláyì Taofiki,
Mo tẹ́ lọ fẹ́ jàre, ẹ̀yin mọ̀ tọ́jú ọkọ, ẹ̀ dàbí ẹnìkan òkè ọ̀hún.
Túnjí, lẹ́nu ẹ̀, àfi tó bá máa fi iná Ọlọ́run búra lókun. Kò sẹ́ni tó lè mọ̀ tọ́jú ọkọ jùlọ àwa ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Wọ́n tó jí ọmọ ìtọ́jú ẹ̀. Ẹ wò wẹ̀kẹ́ lọ́yọ̀ róró lómi pọ́pọ́ kò yá kọ́mpọ́ọ̀tì.
Kí ló ṣe yín? Kí ló dé? Kí ló ṣe yín? Kí ló ṣe yín sẹ́?
Kí ló ló dé pa?
Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ẹ gbà mí o!
Ìṣòro ayé mi dákun wá mi wò. Kí n gbádùn ayé mi, kí gbàyé ó yẹ mí. Wàbíláyì Taofiki, dákun jẹ́ ń ṣe kòńgẹ́ rẹ̀. Wàbíláyì Taofiki, dákun jẹ́ ń ṣe kòńgẹ́ rẹ̀. Wàbíláyì Taofiki, dákun jẹ́ ń ṣe kòńgẹ́ rẹ̀. Wàbíláyì Taofiki, dákun jẹ́ ń ṣe kòńgẹ́ rẹ̀.
Ẹ pẹ̀lẹ́ o, báwo ni?
Chief, wọn jẹ́ rọ́kọ mi o.
À ń tó ṣẹlẹ̀ ní ẹni sùn, wọ́n ń tọ́jú ẹ̀ lọ́wọ́ ni.
Kò mà sẹ́ni tí ó níṣòro láyé o. Kò mà sẹ́ni tí ó níṣòro láyé o. Ìgbésí ayé ẹ̀dá nílé ayé ẹlẹ́gẹ́ ni.
Táwọn bá ti ń ṣiṣẹ́ wọn bá ní ẹ fọkàn balẹ̀ sọ̀rọ̀ mi yé, ó máa gbádùn. Ṣẹ́gbọ́ ibi kan ni mo ti ń bọ̀, ó máa gbádùn. Ẹ jẹ́ ẹ jọ̀ọ́, mo fẹ́ rí dókítà.
Ìgbésí ayé ọmọ ẹ̀dá nílé ayé ó dàbí ewé ojú omi.
Wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́ nù. Dókítà, ẹ kú iṣẹ́ wa.
Bó bá lọ síwájú, á tún lọ sẹ́yìn ni.
Ẹ ṣé gan. Ẹ kú iṣẹ́.
Kò mà sẹ́ni tí ó níṣòro láyé o.
Ẹ jẹ́ kí n rí.
Kò mà sẹ́ni tí ó níṣòro láyé o. Ìgbésí ayé ẹ̀dá nílé ayé ẹlẹ́gẹ́ ni.
Wọ́n láwọn fẹ́ rí ìbú àbáyé.
Ẹ má mẹ̀yà lọ.
Ẹ lọ jókòó.
Má mẹ̀yà lọ.
Ẹ lọ jókòó. Ìwọ náà wọ́n ti ẹ̀fẹ́ wà lọ sílé ẹni náà, wọ́n ti rán mi sí ọ wà lọ sí inú mo rò pé abẹ́ pílò ló wà nínú dáyàrí rẹ̀, olówó àánú passport oníkẹ́ ẹ̀ mú wa, mo rò pé wọ́n kọ òkú kan sínú rẹ̀ títí títí wọ́n fẹ́ lọ rẹ̀ rà.
Mo dé tó sà. Yes, sir.
Ọkùnrin ni ẹ o, ọkùnrin ni o sì gbọ́dọ̀ ṣe bí ọkùnrin o.
Ọkùnrin ni mí, kí ló ṣe?
Obìnrin tó lọ lé tẹ̀lé lọ lé báyìí kò gbọ́dọ̀ padà wá mọ́ o.
Kí ló dé, dádì?
Nǹkan ti ṣe o. Dádì ti kú.
Kò mà sẹ́ni tí ó níṣòro láyé o. Kò mà sẹ́ni tí ó níṣòro láyé o. Ìgbésí ayé ẹ̀dá nílé ayé ẹlẹ́gẹ́ ni.
Ń sọ̀rọ̀.
Mo gbé. Ẹ gbà mí ọmọ pẹ́. Mo gbé. Mo gbé. Ẹ gbà mí, mo gbé. Mo gbé. Mo gbé. Ah! Mo gbé. Mo gbé.
Ohun gbogbo tó ń dán kọ́ ní wúrà.
Ẹ ṣe wá síbẹ̀ yẹn.
Ìyàwó ṣòro yan, ọkọ ṣòro fẹ́.
Ta ló fò?
Ìgbésí ayé
Ẹnìkan ti fóònù àwọn kọ̀ọ̀nì láti kú bẹ́ẹ̀, wọ́n dẹ̀ pass message fún ìyàwó mi bẹ́ẹ̀, ó ti fẹ́ǹsì náà. Mo ti wá ṣẹ̀wá sálẹ̀.
Kò má sẹ́ni tí ó níṣòro láyé o. Kò má sẹ́ni tí ó níṣòro láyé o. Ìgbésí ayé ẹ̀dá nílé ayé ẹlẹ́gẹ́ ni.
Ṣé lóòótọ́ ni?
Pé kí ni?
Pé daddy mi ti kú.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ?
Dr. Bello ló pélé tó sọ pé daddy ti kú.
Dr. Bello fóònù ẹ?
Is it true? No.
Rọra. Náà jẹ́ kí n bẹ́ ń question kan. Ká ní pé daddy ya wèrè, tá a bẹ̀rẹ̀ sí ní gbé wọn from one asylum to the other, tá à ń wo bá ṣe máa wò wọ́n, báwo ló ṣe máa rí lára ẹ̀? Tàbí ká wá ní pé daddy wọ́n yarọ, wọ́n rọ lọ́wọ́, wọ́n rọ lẹ́sẹ̀, wọ́n ní stroke or something, wọ́n láìsàn kan tó le, tá a bẹ̀rẹ̀ sí ní rù wọ́n kiri, owó tó yẹ ká fi ṣe nǹkan kiri tá a bẹ̀rẹ̀ sí ní dà lé wọn lórí, báwo ló ṣe máa rí again? Ọlọ́run ló ń fún ni, Ọlọ́run ló dẹ̀ gbà.
Kí ló wá sọ?
Ọlọ́run ló ń fún yàn, Ọlọ́run ló ń gbà.
Ó sọ pé daddy ti kú tó jẹ.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ṣòro ẹkún tó ń sun yìí, téṣù bá ń wò ẹ́ sìn, inú èṣù máa máa dùn ni. Ká gbà pé bẹ́ẹ̀ ni lóòótọ́, bàbá ti lọ, olùsọ wọn. Nǹkan méjì téṣù fẹ́ kó ṣẹlẹ̀ nílé ayé ẹ̀ ló ti ṣẹlẹ̀ yẹn. Èṣù bó ṣe ń sùn yìí, èṣù ń wò ẹ́, èṣù ń rẹ́rìn.
Túnjí, bíbí ìṣẹ̀lẹ̀ rò daddy ti kú. Oyún tí mo ní tún ti wálẹ̀. Ó lè sọ kí n lọ́rọ̀ Túnjí.
Take it easy. Kémi àti ẹ bẹ̀rẹ̀ sí ní sun ẹkún yìí, ká bẹ̀rẹ̀ sí ní wà mọ́ láti sìn, ká sun kó kún kóró bá. Ṣé ó máa ní kí daddy dìde? Kò ní jí daddy, kò dẹ̀ ní ní kọ́ ọmọ tó lọ kó padà wá mọ́. Bọ̀tí tíyàn fi ń borí ogun èṣù ní ìrètí. Bó ṣe ń ṣe yìí, inú ń bí Ọlọ́run, torí Ọlọ́run á máa wò pé òun ṣe bí ẹ̀dá tí ò nírètí mọ́. Ọlọ́run ò dẹ̀ nífẹ̀ẹ́ ẹ̀dá tí ò bá nírètí. Ṣó yẹ ń sìn? Wọ́kàn pọ̀, má sunkún mọ́, kó ronú kò jẹ́ kójú ẹ̀ dá, kó dẹ̀ máa gbàdúrà kójú lè ti èṣù, kéṣù lè pòfo. It is a lie. The devil has failed. He has lost. He is not winning. Shame on the devil. You are a winner. Ó yá, sọ fún mi pé èṣù ti pòfo.
Èṣù ti pòfo.
That's right. Why?
Mo tó rẹ́ gẹ́gẹ́lẹ́ rẹ̀, ó sì yẹ ká máa fura o. Ẹni táráyé bá yìn o, Olúwa rẹ̀.
Ẹ bá mi sọ fún kó má ronú mọ́, Ọlọ́run ló ń ṣọmọ èèyàn kọ́.
Mo pé lọ́la, mo pé lọ́la náà ò ronú. Kí ló ń ronú fún? Ṣé bí bíbí la bí ẹ? Bíbí ni mo bí ẹ, wọ́n náà máa bí ìyàn. O ò ní láti ronú. Tó bá ronú ìlò kọ́ mọ́ wá. Wò ó tún wá lọ́kùn lóríire tó ń rí ti ẹ̀rù. O ní láti ronú. Ọkọ mi, ọmọdé ló ń ṣe é.
Èyí ni àkọsílẹ̀ tí olóyè Rose kọ àti bí wọ́n ṣe ní kí á pín ogún àwọn tí àwọn bá kú tán. Àkọsílẹ̀ yìí wáyé ní ọjọ́ 17 oṣù kẹta ọdún 1999, 17/3/1999. Olóyè Rose ní àwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹbí àti ọ̀rẹ́ ojúlùmọ̀ tí wọ́n dúró ti àwọn títí tí ìpínyà fi dé. Bí wọ́n ṣe ní ká pín ogún náà nìyí. Wọ́n ní kí á pín gbogbo nǹkan tí àwọn ní sí méjì, kí ìdajì sì jẹ́ ti ọmọ Mr and Mrs Túnjí Daniel. Wọ́n ní ìdajì tí ó bá tún ṣẹ́kù kí á tún dá sí méjì bákan náà. Wọ́n ní kí á mú ìdá kan nínú ìdá méjì yìí Kí a máa fi tọ́jú ẹni tí ó bá bí ìbejì tí ọ̀dà owó bá ń yọ lẹ́nu. Ìdajì tí ó ṣẹ́kù, kí a kó fún ìyàwó àwọn, Chief Mrs. Ronke Àmọ̀pé Rose. Wọ́n láwọn dúpẹ́ lọ́wọ́ ẹbí, ará, pé ọjọ́ yóò jìnnà sí ara wọn. Àmín. Wọ́n ní kí àwọn wọ̀nyí fi ọwọ́ sí ìwé yìí tí a bá kà á tán. Àwọn ní Chief Mrs. Ronke Àmọ̀pé Rose pẹ̀lú Mr. and Mrs. Túnjí Daniel. Bí àkọsílẹ̀ náà ṣe lọ nìyẹn.
Dákun lọ́ọ̀yà, ẹ ti fo ìwé ńlá rìn torí mo gbó kọ̀ mí ń bẹ̀ o.
Kò sí orúkọ mi bẹ́ẹ̀ tí wọ́n bá ṣe fọ́ wọn.
Mo fẹ́ kó lọ kọ list látòrí gold ni o, bàtà ni o, gèlè ni o, àwọn aṣọ olówó ńláńláńláńláńlá, kó bẹ̀rẹ̀ sí ní practice ìyàwó olówó, ìyàwó olówó gidi sílẹ̀. Ìgbà tí ẹ̀gbọ́n mi wà láyé, mọ́tò wọn ní double silencer yẹn, tó bá ń bá wọn fọ, kí ló máa ń bèrè lọ́wọ́ ẹ̀?
Ẹ wọ́n máa bí léèrè pé ah, pé mo like mọ́tò yìí gan.
Ìwọ ló máa jogún mọ́tò yẹn, èmi kò sọ bẹ́ẹ̀ fún ẹ.
Daddy, daddy, ẹ já lọ, àbí kí ló tún kù? Ẹ já ti gbọ́n tẹ́ fẹ́ gbọ́, ẹ já lọ.
Bàbá ọkọ mi.
Ta ni bàbá ọkọ yín?
Ọ̀dà o, ọ̀dà àbá nǹkan. Wọn wá wí wọn ní áńgẹ́lì ò sílẹ̀kùn ọ̀run re fún òkú mi. Bóòlù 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 ẹ̀yìn òkú ṣe dá ńgbà tó kú gan bá ti bẹ̀yìn ara ẹ̀jẹ̀ fúnra rẹ̀ láti bí 20 ọdún ó lé nǹkan kan lè mí kíní yìí ni mo ti fìyàwó àtọmọ mi lẹ̀ lóko tí mo ń sin mo ń sọ̀rọ̀ olórí ní àyín. Ọwọ́ akútán ọmọ ọkùnrin ọwọ́ arọ́bìsì mi nísìn kò burú, ti dáa.
Daddy BQ, ẹ wà, Daddy BQ.
Kò sẹ́ni tó dùn mọ́ o. Máa rántí bó ti ń rí jẹ tó ń rí mu. Ọlọ́run nìkan ló dùn mọ́. Àfojúfẹ́ ni ọ̀rẹ́ pọ̀ o, èmi ń wí o. Èèyàn mi, sùúrù ló gbà. Ayé ò ṣe jẹ́ ní gírígírí. Ọ̀rẹ́ mi, sùúrù ló gbà. Ayé yìí ò tó pọ̀ o. Kò tó rẹ́ gẹ́gẹ́lẹ́ rẹ̀, ó sì yẹ ká máa fura o. Ẹni táráyé bá yìn o, kólúwa rẹ̀, kólúwa rẹ̀ ó wẹ̀yìn wò.
Ló kó ti ń ronú. Ẹ́ Ọlọ́run ní jẹ́ kó fi ronú ṣe rẹ léṣe o. Mo ti sọ fún ẹ pé kó má ronú mọ́. Akóredé àmọ̀ pé why Ọlọ́run ló ń ṣe ọmọ èèyàn kọ́. Ẹ́ mo mọ̀ pé Ọlọ́run ló ń ṣe. Ká dẹ̀ ni pé wọ́n ń rọ́mọ rà lọ́jà ni. Mo ṣọ́ọ̀kú wà sí lọ́mọ tó mẹ́fà. Táwọn ò bá tiẹ̀ lè rà, mo ṣúọ̀ pé dáàdì máa rà fún ẹ̀kọ́ tó kù. Ká wá pa yẹn tì. Ó nídìí ronú, àsìkò Ọlọ́run ló yẹ kó máa dúró dè. Mo pé
Ẹbí mi náà kọ́ tí bá jáde, tí máa lọ sílé àwọn ọ̀rẹ́ mi, ó ti dín méjì mẹ́ta, bẹ́ẹ̀ ni mi ò ní nǹkan ṣoṣo. Ṣé mi wá ní ọmọ pè ránṣẹ́ ní Túnjí?
farabalẹ̀, wàá rọ́mọkùnrin ránṣẹ́. Tó bá ti ráwọn ọ̀rẹ́ ẹ̀ tó ń pọmọ ránṣẹ́, jẹ́ kínú ẹ̀ máa dùn, kó máa tara bẹ̀ gbàdúrà. Ọlọ́run á gbàdúrà ẹ̀. Má ronú mọ́. Mo lálàá kan lẹ́nu kí tó di pé mo ṣara wá sálẹ̀ ẹ̀sìn. Mo rí wà àti ọmọ tẹ́ ẹ̀ ń léra yín káàkiri nínú káàdì, tẹ́ ẹ̀ ń ṣeré kiri. Ẹ́ ó wá ń ké. Ó mọ̀ pé tíyàn bá ti ń ké bẹ́ẹ̀ yẹn, tálà bá wá bẹ́ẹ̀ lábẹ́ sọ ọmọ ń bọ̀ ni. Tó bá dẹ̀ ti ń sọ ẹkún ẹkún òǹjẹ́ kálá wa ó yá lójú ẹ̀. Wà wá rẹ́rìn ayọ̀, rẹ́rìn ayọ̀. Ò ṣe tí nǹkan bẹ́ẹ̀ yẹn bá ń bọ̀, ẹ̀rín ayọ̀ ló fi ń pàdé ẹ̀. Iṣẹ́ àkọ́bí ẹ̀.
Mommy, I love you so much.
Meet me at the naming ceremony. A pàdé níbi ìkómọ. Mo ti lọ sọ́fíìsì.
Naming ceremony. Ṣé màá tún lọ bá àwọn oyè kan mi ṣe naming ceremony ẹ̀kẹta ni? Ah, Ọlọ́run, kí ni ẹ̀ṣẹ̀ mi gan-an tó fi wá wù mí ṣùṣù tó fi ọmọ dà mí lóró? Ah, mi ò kì í ṣàgọ̀. Mo mọ̀ pé mi kì í ṣàgọ̀. Ó ti ń pẹ́ jù, Ọlọ́run, ó ti ń pẹ́ jù. Naming ceremony. Kí ló ń yàpọ̀ mi lórí? Mi lọ naming ceremony kankan o. I am not going. I won't go.
Ẹbí wọn kọ́. Ẹbí wọn kọ́. Èmi ò mọ̀ mo ṣe fọlọ́run tó fi wá fọmọ ńlá mi lójú.
Túnjí.
Sir.
Túnjí. Túnjí. Ẹ̀mélòó mo pè ọ́?
Ẹ̀ẹ̀mẹ́ta lẹ pè mí sir.
Wo fẹ́ yàwó mi o, kò bímọ o.
Ẹ̀dùn náà, ṣé n tẹ́ pè mí láti inú ilé wa sọ́ńtà nìyẹn? Ṣé kò tó torí? Ṣé rí ẹ fún mi ní time, ìyàwó mi máa bímọ. Kí lẹ̀ ń sọ yìí? I am legally married. Bó ṣe wá ní legally now, tí n bá lọ bímọ mi síta ń sìn, is illegal.
Ọmọ tí ń ṣe ọ́, irú àwọn alárédè bíi tiẹ̀ tí wọ́n bá rí pé bọ́rọ̀ àwọn ṣe rí nù, wọ́n á máa dọ́gbọ́n sí ni tí wọ́n fẹ́ yàwó síta tí wọ́n sì bímọ síta, táwọn àti tilé ò sì ní rìnnà kóra wọn. Ọlọmọláyé o, lójú ẹ̀mí mi báyìí ó bímọ o, ọ̀dọ̀ lọmọ o.
N tẹ́ ẹ sọ yìí dùn, tí n bá lọ ṣe gbogbo ẹ̀sìn tó bá di wàhálà kan, kí ni mo fẹ́ sọ? Àní mi ò lè fẹ́ ìyàwó mi.
Tó bá dàrú ké sí mi.
Ah, àní mi ò lè fẹ́ ìyàwó mi, ìyàwó mi máa bímọ.
Àgbàtọ́ kò yóò bìrì láyé, ọmọlọ́mọ kò yá pé rán níṣẹ́, tètè dá mi lóhùn Ọlọ́run mi. Owó ń bẹ, ọlá ń bẹ, ipò tún wà. Ta ló sọ pọ́mọ ojú gbogbo wọn lọ?
Kí ló ṣe é tó tí ì lọ sí naming ceremony àwọn tó gbàdé? Ṣé mo ní màá bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
Honey, I'm not going. Mi lọ.
Kí ló ṣe é tó lọ?
Túnjí, you know my condition now.
Condition wo ló wà?
Ṣé màá tún lọ sí ibi tí wọ́n ti ń ṣe némi ni? Màá jókòó síbẹ̀, màá máa dunnú. Nígbà tí èmi náà ní problems tèmi.
Náà yá lọ change, kò jẹ́ ká máa lọ.
I'm not going. Mi ò lọ.
Kí ló wí? Ó lọ. Ó ní lọ náà. Ó ní lọ. Ó kàn máa jòkó síbẹ̀ ni wàá fi ronú parẹ́ sílé. Kí ló rò? Kí ló ṣe é tí ò ṣe nǹkan náà? Sọ fún mi náà. Dandan ṣé o mọ̀ kó ní báwọn ará àdúgbò ṣe máa gbà ni? Now, best friend ẹ̀ ń ṣe nǹkan, ó ń ṣe kó mọ tí ẹ̀kọ́ ayé ẹ̀ kó máa kó sílé, kó máa kó síta. Ẹ ó jòkó kalẹ̀ bí olóòrùn ronú. Ó fẹ́ ronú para ẹ. Ní sùúrù, sórí Ọlọ́run ọba tó ń wò yẹn, ọba àdánwò ni. Wọ́n máa ń dán ẹ̀dá wò. Bẹ́ẹ̀ dá bá ṣe wá gba ìdánwò yẹn sí ló ṣe máa ṣoore fún sí. Sórí ọ̀rẹ́ ẹ̀ tó ń ṣe kò wọ́n sìn, Tó bá lọ bẹ̀, tó ń bá wọn ṣe, tó ń bá wọn gbégbá, tó ń bá wọn gbé gbogbo, Ọlọ́run á wò pé ẹni tí mi ò ṣe fún tó wá ń bẹ́ni tí mo ṣe fún yọ̀ yìí, á ti bẹ̀ á ṣe òrè tiẹ̀ fún ọ náà. Bí wọ́n ní bínú èèyàn bá dẹ̀ ṣe rí ló bí ẹ ṣe máa ń yàn. You get what I'm saying? Tí mò ń sọ sí ni pé dìde kó wo ti Ọlọ́run, kó o ṣe oore fọ́lọ́run, kí wọn náà gbẹ̀wò, kó jẹ́ ká jọ lọ síbi kọ́mọ ẹ̀. That's my baby. That's my baby. Kó jẹ́ ká lọ.
Honey, I am not going.
Ó ní lọ náà, ó ní lọ. Chelsea kó fi ronú para ẹ, kó fi ronú para ẹ sílé. Wọ́n bó ṣe rí, o kò rí kúrukúru lásán, o jókòó sórí ibẹ̀, o lẹ̀ mọ́lẹ̀ bí ẹ̀kọ́, olóòní bá wọn lọ ṣe. Tí o pé sínú ẹ̀ ló máa ń ṣe. Gbogbo ọjọ́ kan ni wọ́n lẹ tí wọ́n máa bímọ, abọ́rọ́mọ yọ̀, má lọ́wọ́ lọ́wọ́ yọ.
Don't insult me. Tó bá fẹ́ lọ máa lọ. Stop it. Stop me.
Déwùmí.
Ẹ pẹ̀lẹ́, kújọ́ mẹ́ta. Bọ́ọ̀lù ẹ ṣe wá ṣe bẹ́ẹ̀ yẹn fún mi.
Síbi tí mo wà tí ì ṣe pé ìfẹ́ mi, ìfẹ́ rẹ̀ ń jà mí lógun.
Ẹ̀ṣọ́.
Ìfẹ́ tá a wí pọ̀. Ọ̀kadì ayé ọ̀dà.
Ẹ pẹ̀lẹ́, ṣé wàá òkè?
Dáadáa ni.
Àwọn nǹkan tí mo ní kẹ́ bá mi ṣètò.
Ọ̀ jẹ́rìí mi. Ó ṣètò ẹ, mo tún Fèmí sí.
Ẹ̀ṣọ́. Ó yẹ jẹ́ àmàjọ.
Hey, excuse me, bó ló ń lọ?
Bó ló rán mi? Ọmọ school wa ni.
Ilé àbúrò. Àbúrò yóò ta lọmọ school ẹ. Lọ́fà mi ni o.
Ó ti òun ṣọmọ school mi, ṣọmọ lẹ́sìn wa ni. Kò jẹ́ má kò tiẹ̀ bá tèmi. Àbí wọ́n ni dáàdì mi.
Kó lára mi bèbí.
Kò dẹ̀ jọ́ náà, báwo ló ṣe máa ń ṣe bí eléyìí náà? Ṣé bí mo ti explain fún ẹ, kí ló tún fẹ́ kí n tún ṣe?
Mo ní mi ò bínú kan, ṣó mọ̀ fún mi ní breathing space, ó tán.
Irú breathing space wo ló ń béèrè fún yìí? Kò fẹ́ ẹ̀ náà, mo sọ fún ẹ pé ọ̀nkú mi lè yàn náà. Ẹ but ṣó lè sanwó school mi?
Àní kò yẹ sọ kíní ẹ̀ mọ́. Ok, o fẹ́ sọ pé o mọ̀lẹ̀ tó máa mọ̀lá, right? O mọ̀lẹ̀ tó máa mọ̀lá náà.
Ẹ bó ṣe jẹ́ kílẹ̀ ọ̀la yẹn ṣì mọ̀ náà. Tílẹ̀ yẹn bá mọ́ náà, o lè máa bẹ̀rẹ̀ sí ní máa wá ká gidi borí. O ṣàgbọ́ tí mò ń sọ fún ẹ lẹ́ẹ̀kan yẹn pé ṣé wọ́n ló ń sanwó school mi lánàá?
Ó gbọ́ bí mo ṣe ń béèrè gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ̀ lánàá náà pé ṣé wọ́n ló ń sanwó school mi, kò fẹ́ ẹ̀ náà. Uncle mi ò gbọ́dọ̀ mọ̀ pé mo ní boyfriend.
Ọkọ ẹ̀ tí ò gbọ́dọ̀ mọ̀ pé o ní boyfriend yẹn náà ni mo ń try láti support pé kó kúkú máa ní ṣe ẹ́ sìn. Go on your own way. I make I dey for my own now. No be same house. Just leave me.
Ah, but baby, why you behaving like this now?
Fún mi fàṣẹ.
Kémi fún ẹ fàṣẹ.
Ó ṣe wà nìyẹn.
Ó máa ti ẹjọ́ rẹ̀ lójú, à ń kí ẹ̀ à ń sẹ́ olóòmẹni tó kú. Ìwà àbálàrú ẹ̀. Ordinarily mo jẹ́ ẹni tó lè fẹ́ ni tí ò bá sí pé ìfẹ́ náà. O dẹ̀ ní sùúrù fẹ́ mi ẹ̀. Ẹ̀ ah, kí ló dé? At the end of the day, school máa gbọ́dọ̀ ṣe àfẹ́ resume padà. Mo máa béèrè owó school lọ́wọ́ mi, ó rò pé mò ń jí ni. Ókè, tí bá ní mò ń fẹ́, kí ló fẹ́ ṣe fún mi? Ó fẹ́ pa mí ni. Mò ń fẹ́ nìyẹn, tí bá ní mò ń fẹ́, kí ló fẹ́ pa mí ni? Kí ló dé? Ah, ó dẹ̀ gbé sùúrù jẹ. Pẹ̀lú gbogbo nǹkan náà tó wọ̀ náà, kì í ṣe owó mi náà mo fi ń rà ní, ó rò pé mò ń jí ni. Wọ bloody nuisance burúkú yìí.
Èmi Wúmi Wúmi. Call me now, what's wrong with you?
Frustration, baby, you got the street. Takes a lot more than you to get rid of me. You see, I do what they can't do. I just do me, ain't no stress when it comes to they get what you see. Meet me in the pad.
Hello.
Susie!
Báwo ni?
You made it at last.
Yes.
Ah, jókòó.
Okay. Thank you.
Ah, àlejò ńlá ni mo gbà yìí o. Kí ni mo wá máa fi ṣe ẹ́ lálejò báyìí?
Mi ò fẹ́ nǹkan kan.
You sure?
Yes, thank you.
You're all right. Ah, Susie baby.
Ọ̀gbẹ́ni Túnjí, ẹ ṣé àná.
Ah, àìdúpẹ́ ara ẹni. N ta wà fún ilé ayé náà nìyẹn, ká ṣoore fúnra wa, ká dẹ̀ farabalẹ̀ dúpẹ́, torí ẹni tó bá ń tẹ̀ nǹkan rí gbọ́dọ̀ ṣeré fún ọ̀dẹ̀ ẹgbẹ́ ẹ̀, torí ijọ́ tó náà bá máa gbà, ká dẹ̀ bára wa ṣe nǹkan gidi.
Mo jẹ dòdò yín gan-an. Wọ́n níbo ni irú yín wà láti ọjọ́ yìí tí àti wọn pàdé?
Èmi kọ́, Ọlọ́run ló kọ́ bẹ́ẹ̀.
Ẹ ti dùn jù lọ́mọkùnrin. Mo dẹ̀ mọ̀ pé bẹ́ ṣe máa dùn délẹ̀ nìyẹn.
Ah, ìyàwó mi gan testify sí pé mo dùn. Òun gan sọ bẹ́ẹ̀, yes, ó sọ bẹ́ẹ̀.
Ẹ ṣáà jẹ́ ká súnmọ́ra wa torí ara kì í sáfára. Àti pé ìsúnmọ́ni là á mọ̀ṣẹ́ ni.
Oúnjẹ àjẹdálẹ́ rèé. Wọ́n ní ká fi sẹ́nu ká pọn lálá fi mọ́ dúdú yọ̀ ká mọ́ tó yín. Èmi gan tí n bá ti rọ́mọ pupa mi ò gbádùn rárá rárá rárá. Ká wá bí ìta lọ. Yeah, we can go out. Yes, we can. Of course, we can go out. Why not? Why can't we? We can go out. Yes, a lè jáde. Definitely, a lè jáde.
Làwọn ní màmá fẹ́ o làwọn.
Amúdá.
Bàbá fẹ́ o.
Amúdá. O gbọ́rọ̀ ni àbúfẹ́ máa kà mí lóhùn.
Mo gbọ́.
Àwọn ìyá kọrin ni.
Ìyá ọkọ mi bíi ti báwo? Dáàdi ọmọ ọ̀dọ̀ tó máa ń dáná fún ẹ.
Ọmọdé lélẹ̀ àríyá ọ̀dọ̀. Ẹ̀yin náà lẹ́sẹ̀ báyìí. Àbọ̀ òrí ní Síkírà bọ̀ǹdé kún. Kún fàyà kún.
Kẹyọ máa bú èmi o.
Amúdá, dáàdi mi ni, à láti èní lọ, yàrá wọn ni.
Láíláíláí kò ní gbà, kò ní sílẹ̀kùn fún wa o, kò ní sílẹ̀kùn kankan fún wa.
Wo tiẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n mú mi wá, wọ́n tó ti wà ní asálẹ̀ látijọ́ yìí tí wọ́n sẹ̀ ní kí kólúwa rẹ̀ máa ń sìn.
Dáàdì.
Mọ̀ta ìtọ́jẹ́ wọ́n gbé wo máa rọ́ọ̀sì ẹlọ́gbà yìí ní ọgbọ́n.
Suzy. Suzy. Suzy.
Ilẹ̀ máa ti ṣú.
Mo miss ẹ ni, mo dẹ̀ ní pé kí n wá wò ẹ́.
Nísìnyí ìyàwó ẹ̀ ń kọ́?
Ìyàwó mi wà lálàáfíà. Mo dẹ̀ gbọ́dọ̀ wá wò bóyá òun náà wà láyọ̀.
Ṣo sọ fún ìyàwó ẹ̀?
Pé kí ni?
Yóò ń bọ̀ ń bí.
Ah! Ó fẹ́ dáná sun gbogbo Nàìjíríà nìyẹn. Má ṣe yẹn, wo Suzy, mo miss ẹ bìbí ara mi wà lọ́nà. Ó yá náà. Mo miss ẹ. Ah. Wo Suzy, èmi ò fẹ́ máa lo kinní mọ́.
Túnjí, fún àǹfààní àwa méjèèjì ni.
Àǹfààní kíni? Mo trust ẹ now.
Má trust anybody. Yàtọ̀ fún AIDS, oyún ńkọ́?
Ó dùbẹ̀ nìyẹn. Sórí oyún yẹn gangan ni ó dùbẹ̀. Suzy, lóyún kò bímọ fún mi, kémi náà tiẹ̀ lọ́mọ láyé.
Túnjí, má dálé ẹrú. Mo mọ nǹkan tó ń ṣe ẹ́. Ọlọ́run ló ń ṣọmọ. Ní sùúrù, ìyàwó ẹ̀ máa bímọ fún ẹ. What God has joined together, let no woman put asunder. Túnjí, màá dúró tì ẹ́. I will stand by you. Ṣùgbọ́n kémi àti ẹ bímọ fúnra wa, gbàgbé ẹ̀. Ìyàwó ẹ̀ máa bímọ fún ẹ.
Ọmọ òbòrò ọ̀kẹ́ ọmọ ọ̀kẹ́ ìsáwo. Káwọ̀ ọmọ àpẹẹrẹ bí ẹ gbé wá.
Àì má wọrí.
Gbé bọ̀ wọlé. Àwọn àlejò kan mọ̀ tí ń jókòó dé ọtí pẹ́. Mo tiẹ̀ bí ẹ pé kí ni wọ́n bá wá o, wọn ò dáhùn ṣe lójú wọn sàlẹ̀ bí ọmọ ghetto. Àní ọjọ́ kan, àní ọjọ́ kan. Ẹ wọ ẹ má bọ̀ ẹ sì kọ́ra yín kalẹ̀ bẹ́ẹ̀ wọn àbí ẹni lé yín.
Ẹ ǹlẹ́ àǹtí, ẹ ra mọ̀, ẹ ǹlẹ́ mọ̀, ẹ dákun, onílé ìlà ń béèrè.
Ọkọ mi ló nílé. Ṣé ò sí?
Rárá o, wọn ò tí ì máa rí.
Ta ni ò tí níyàwó?
Ẹni tó nílé yìí.
Mo lẹ́ni tó nílé ọkọ mi ni ẹni kò tí níyàwó.
Ẹ ọ̀dà ẹ bọ́ jẹ́ ọkọ yín o, bí ọ̀jọ́ ọkọ yín o, ẹni ó nílé yìí òun lèmi wá wá. Ọmọ mi ní kọ́ńfọ́ lóko ẹ̀, ẹni ó nílé yìí òun ló fún lóyún.
Kí lẹ wí dájú?
Alẹ́ ni ó nílé yìí ló fún ọmọ mi lóyún.
Láéláé kò possible. Kò possible láéláé. Kọ́ mi ò lè fúnra ọmọ yìí lóyún náà.
Àwọn ni.
Ń gbọ́, ta ló fẹ́ lóyún?
Àwọn ni, àwọn náà ni.
Àwọn wo?
Ẹni ó fún ọ lóyún bó o lórí?
Wọ́n pupa, wọn ò dẹ̀ ga púpọ̀, wọ́n dẹ̀ ní irun mú báyìí.
Ṣe é gbọ́ báyìí? Kí ló porúkọ rẹ̀?
TJ. TJ.
TJ.
Ló fún lóyún. Irú mi àgbọ́dọ̀ kírú mi ọwọ́ á má ma tí mò ń ṣe má.
Túnjí. Túnjí.
Ẹ rọra o.
Túnjí.
Kí ló ṣẹlẹ̀?
Wá wo, wá wo ẹni tó fún lóyún. Wá wo ẹni tó fún lóyún. Àṣírí ẹ̀ tuntun sí mi lọ́wọ́, Túnjí.
Ẹ rọra sà.
Ẹ èmi ni.
Èmi, ó mọ̀ mí rí.
Rárá.
Má parọ́ oṣù kankan bíbá.
Àbórí ẹ̀ burú yìí, ṣé ẹ̀yin náà mọ̀ ọmọ yìí?
Mi ì rí yín rí.
Ẹ̀yin tẹ́ wá bá mi lẹ́ńjọ́ ní, tẹ́ wá wo ọmọ mi, tẹ́ wá bá mi nínú ilé.
Bàbá ìjọ ìjọ
Àwọn kọ́ ẹni tó fún mi lóyún lélẹ̀. Jáde náà.
Kí ni?
Ẹni tó fún mi lóyún ni.
Ọ̀gá, ṣé máa ń gbé lọ́nú ilé?
Ó mọ̀ rí.
Mo mọ̀ rí ọ̀rẹ́ mi.
Ó fún lóyún àbẹ́jọ́ sọ̀rẹ́.
Ẹ̀jọ̀ wá dárí gbogbo. Ṣé ìwọ ló fún lóyún àbí?
Ìwọ ló fún lóyún. Ah, madam, ẹ dákun torí Ọlọ́run, mo sẹ̀yìn, ẹ má bínú. Ẹ̀yin àmọ́ bó ṣe wá rí náà, àpẹ̀mọ́ náà lánìí, àwájú náà làṣà, òkú ẹ̀mọ́ náà lẹ́mọ́ lọ. Wọ́n jọra wọn púpọ̀. Ẹ ṣeun, ẹ wò, ẹ̀yin ni wọ́n wàá fà lé lọ, ẹ wàá bá a mójútó ni, ẹ mọ̀ bá a tó, ẹ mọ̀ pọ́ méke ni, wọ́n kàn foyún ṣe àgbà ní ó kéré. Ẹ dákun.
Kì í ṣàbúrò ọkọ mi.
Ta làbúrò mi? Dráìvà mi ni. Yeah, dráìvà mi ni.
Ah, ẹ jọra pọ̀. Ah, àfi bí ìbejì, bí àgé méjì yín ni. Ẹ wá kó fàdúrà ni o, kọ́lọ̀ mọ́ jẹ̀jẹ̀ ni wọ́n ń wá. Bí èèyàn bá rí ń gbòòrò ẹ̀yin lè yín ó pé ẹ ti jọra yín jù. Ẹ wá sọ fún kínní yìí, kínní yìí, ẹ pé mú kó mbẹ, òun lẹ fi jọra yín jù. Ọ̀dà ẹ dákun, bó tiẹ̀ ti wá jẹ́ dráìfà yín náà, èèyàn náà sì wà dá.
Ẹ tiẹ̀ wá ní sùúrù. Ẹ kí lorúkọ ẹ?
Ọ̀gá, wọ́n máa ń forúkọ yín pa kó lè tètè dánló náà ni. Sàáfà ń tèmi.
Mo fọlọ́wọ́ bàbẹ̀ yín ni. Ṣé àmọ̀ pé dráìfà yín lẹ pé ní iná ni ó sì máa gbé, ní iná lọmọ iná ó sì máa gbé. Ọmọ ò lè máa gbérú inú ilé yìí kí inú èèyàn máa bàjẹ́. Ńgbà mo ti kọ́kọ́ wọ̀ yín, inú mi ti dùn pé ọmọ ìrẹ́ ni ire fún lóyún. Ẹ wo gbogbo ẹ̀ ní gbogbo ẹ̀ ní yìnyín gbogbo ẹ̀ ní atẹ́gùn tí ń fẹ́ sí yẹn nìkan, atẹ́gùn rẹ ni.
Kò lọ jókòó sétí òkun tó bá ní ìdátẹ́gùn. Ẹ wo ilé tèmi kọ́ ló máa gbé o, kò tiẹ̀ rí gbogbo níbo.
Ẹ wá dákun wo kọfọ́.
Láàlú ẹ̀ ẹ̀yìn bàbá mi tí máa wulẹ̀ lu ọmọ ẹ̀kọ́ tó ọ̀kọ́ ń gbà kékeré kì í sóò ní lọ́sẹ̀sẹ̀ wàá kọ́ ẹnu ẹ̀yìn bàbá àti máa sọ fún ọ ìwọ tó ń fa wọ̀rajà kí orí eléyìí ṣé Lagos kọlọ̀ tí ń gbé kírun ló ti jẹ́ lóje.
Ẹbí wọn kọ́.
Hello, darling.
Ẹbí wọn kọ́. Èmi ò mọ̀ mo ṣe fọlọ́run
Ṣé wàá okay?
Mo wà okay, mo wà okay.
tó fi wá fọmọ ńlá.
O lè sọ fún mi pé o wà okay now. Ojú ọkọ rẹ lọ́wọ́ o.
Mo wà okay, mo wà okay, I'm okay.
No. Tell me, kí ni problem ẹ?
All right, ìyàwó mi ni.
Ìyàwó ẹ?
Yeah.
Kí ló ṣe?
Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé òun ló máa pa mí.
Pa ẹ́?
Yes.
Why?
Ṣe wàhálà tó ń fún mi ti pọ̀ jù, stress tó ń fún mi ti pọ̀ jù. Ibi tó yẹ kó fojú sí, tó yẹ kó fọkàn sí, kó pa àdúrà pọ̀ sọ́nà kan sí, kó fojú síbẹ̀. Ọmọ tó yẹ kó máa finú wá àtọkàn wá, kò finú wá yẹn, kò bímọ kò rò yẹn.
Ó ní kò bímọ. Ṣé kò róyún ní ni?
Ìyàwó mi ti lóyún gbà kan rí, ìgbà yẹn bàbá ẹ̀ ṣì wà láyé. Yeah. A dẹ̀ ti ń dunnú kó máa bímọ. Ó gbọ́ pé bàbá yẹn kú báyìí, shock bàbá yẹn ló yẹ kó yún yẹn wálẹ̀.
Ìyá.
Ọdún kẹfà rèé lẹ́yìn ìgbà tí bàbá yẹn ti ṣe aláìsí. Ìyàwó mi ò gbọ́ pa, kò dẹ̀ gbọ́ po lẹ́yìn ìgbà yẹn.
That's serious. So mean pé for the past 7 years tó ti marry nsìn, ìyàwó ẹ̀ ò bímọ?
Sórí ọmọ tó tiẹ̀ wá ń bí yẹn kọ́ ló ń dùn mí. Bí ìṣe ti father in law mi ló ń dùn mí.
Father in law ẹ̀? Kí ló dé?
Ọmọ Chief Rhodes.
Chief Rose, Chief Rose. Chief Rose.
Yeah.
That's multimillionaire.
That's my father-in-law.
Okay.
Now, bàbá yẹn, kí bàbá yẹn tó kú, bàbá yẹn ṣe will sílẹ̀ pé ọmọ tí a bá bí, ọmọ Mr. and Mrs. Daniels ni kó gba half of his property kan kó fún. That means ọmọ èmi àti ìyàwó mi, ọmọ yẹn gangan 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 mi ò tí ì bí, ìyàwó mi ò ro yẹn.
Tí mi ò bá ṣe mistake, nǹkan tó ń try láti sọ fún mi ni pé ọmọ tí ìwọ Túnjí Daniels bá bí ló máa jogún property Chief Rose, tí mi ò bá ṣe mistake.
Ló máa inherit ìdajì ẹ̀, yes.
Well, meanwhile, Túnjí, ṣé o feel pé kò fẹ́ bó ṣe wá kí mi lé látijọ́ ẹ̀?
Ó wù mí kí wọ́n á kí ẹ, áyán mi fẹ́ jó adìyẹ ò gbà, in the sense pé gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yìí, man, kò jẹ́ kí n lè ráyè mẹ́.
Lórí tọlọ́mọdé yẹn, I can help you. Yes, but kò ń ṣe nǹkan tá a lè máa sọ nínú ọ́fíìsì. Bóyá kò rí mi lé, so we'll talk better. Kí ló feel?
Alright, it's a promise, I'll make it. Àwa.
That's alright. You don't need to think about anything, alright? Jẹ́ kí n tètè máa lọ. So I'll see you. I'll give you a call probably later in the day.
Alright, do, do. Just give me a call.
Take care of yourself. Waiting day.
Yes.
Wá lọ sí báǹkì nsìn.
Okay.
Check tí màá ní fún wa kó wá lọ cash ẹ̀ wá.
Okay.
Àbí kí lẹ́ni mo sọ?
Excuse me. As a lawyer, mo mọ legal implication ọ̀rọ̀ yìí.
Wọ́n wo wábì kan jókòó sí ìtumọ̀ legal implications sin.
I think the best thing to do is to call that man. Ẹ jẹ́ ká size ẹ̀ up now. Because tí dìí bá lọ boomerang, kò lè pay us wa o.
Òótọ́ ló sọ. Wá lọ ń sìn. Lọ mú card máa ní wá.
All right. Báwo lẹ ṣe ń ṣe
My friend, shut up. Ó mọ pọ́mọdé ìkàwé ju wa lọ.
I'm so fucking what?
Mo ní kó shut up.
Okay, I'm sorry.
She is a lawyer, for goodness sake. And that is why she's here.
Here is the card.
Pe nọ́mbà yẹn fún mi.
Hello.
Hello, darling. How are you?
I'm fine.
Come here. Babies. Meet my runaway boyfriend.
Runaway boyfriend.
No, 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 no. I am Tunji Daniel.
I'm something.
And this is?
Nice meeting you.
Yeah.
I'm waiting day.
What?
Waiting day.
You have a lovely, nice.
Excuse me. Ẹ̀yin girls, tẹ́ ẹ bá mind. Kí ló wá ń wò tó tó yìí?
Kò sí ìrírí Ọlọ́run ni. You got a lovely place.
Thank you. Sit down. Túnjí.
Báwo làwọn girls yẹn ṣe jẹ́?
Those are my girls.
As in how?
Business partners mi ni wọ́n. Meanwhile, ṣé o mọ̀ pé mi ò really understand nǹkan tó ń sọ fún mi lọ́fíìsì yẹn? That you've been married for 7 solid years. Ìyàwó ẹ̀ ò dẹ̀ bímọ fún ẹ. But Túnjí, mo mọ̀ ẹ́ now. You are a complete man. Don't you think you should get a woman? Because èmi gẹ́gẹ́ bí ẹnìkan, I'm settling down very soon.
Ah.
Yes.
And who is the lucky guy?
He's a young, handsome, hardworking man.
That's good.
Though, òun náà ti marry o. But unfortunately, ìyàwó ẹ̀ ò tí bímọ and he's been married for 7 years. Baby, cool down.
Mo understand.
Yeah. Relax. Túnjí, you need somebody like me. A woman that would give you a child. Mo mọ̀ pé mi lè bímọ fún ẹ. But Túnjí, o mọ̀ mí. O mọ iye oyún mélòó ni mo ṣẹ́ fún ẹ. Túnjí, I mean, put your cards on the table and let's play along. I'm not just going to give you a child, but a bouncing baby boy. Àbí o ò fẹ́ bímọ láyé ẹ ní, Túnjí?
Mo fẹ́ bímọ, mo fẹ́ bímọ láyé mi.
That's my baby.
Máa má jẹ́ ká tún ta gbangba. Ọ̀rọ̀ ọkọ̀rọ̀ ni ẹnìkan ìsọ̀ǹta ò ṣe jẹ́ ká wọlé ká lọ tún.
That's my boy.
Suzy, àbí kí náà ti ń pè ẹ́? Wọ́n ti san owó ẹ̀mí ẹ̀ fún wa. Àwọn òde kí ń gbowó láì ṣiṣẹ́.
Àjò ṣàánú mi. Ṣé ọmọ kan tó wà lọ́wọ́ mi? Acid. Ah, màá wá lù ẹ́ kí o mú kú tí o máa kú. But my advice ẹ̀ kò mú kú bọ́n. Irọ́ ẹ̀ ò pọ̀ tó máa fi lọ bá great grandfather ẹ̀. Àmọ́ tí o bá mú acid, wàá ti kú kíkú tó dé o.
Wo bí, wo bí, wo bí.
Ẹ dákun.
Wo bí, ṣọmọ Túnjí.
Ó lè sara ní, àbẹ́nú dùn ẹni.
Mo mọ̀, mo mọ̀.
All right. Ṣé wá ṣetán láti fi ọkọ lọ́kọ sílẹ̀? Àbẹ́kùrọ̀ lálábàápẹ́ wà.
Mo ṣetán. That's right. Àbí kí n ṣọ́ ẹ sáǹpù ni?
Jọ ṣàánú ẹ̀.
Mo dẹ̀ rí yẹn sọ. Ojú ló rójú ṣàánú ṣọmọ. Bọ̀ àwa lẹ́yìn láti help ẹ. A lọ bẹ́ẹ̀ bá a bẹ́ Mrs. Mope Daniels. Adé ìdánwò tó fún wa, owó ẹ̀mí ẹ̀ tó fún wa, á dá padà. Bọ̀ sí lẹ́yìn ọkọ ọlọ́kọ. Ṣọgbọ́n!
Mo gbọ́.
Baby, let's go.
Mi fẹ́ nìkan, ẹlẹ́rọ ní ṣàtọkùn àjẹ́. Ẹ má rò mí fáyé o.
Suzy.
Túnjí, jọ, ó tó gẹ́ ẹ. Má wá sílé mi mọ́ o.
Suzy, kí ló dé?
Àwọn kan fẹ́ pa mí lánàá nítorí ẹ̀. Obìnrin ni wọ́n. Wọ́n ń gbé ìbọn pẹ̀lú acid lọ́wọ́. Wọ́n sọ pé ìyàwó ẹ̀ ló rán àwọn wá.
Ìyàwó mi?
Ọlọ́run ló yọ mí. Má wá sí ilé mi mọ́. Ṣùgbọ́n Má Suzy mi jọ.
Suzy! Ìyàwó mi.
Mi fẹ́ nìkan, ẹlẹ́rọ ní ṣàtọkùn àjẹ́. Ẹ má rò mí fáyé o.
Hello. Uh-huh, that's me, baby. Sure.
Guess what, darling?
All right, jẹ́ kí n guess. O ti win the contract kan.
No.
Okay, jẹ́ kí n tún guess again. O prepare oúnjẹ tó le fún mi, a delicious meal fún mi tó le gan.
No. So o lè guess nǹkan ẹyọ kan ṣo, right? All right. Tí n bá sọ fún ẹ, wàá fún mi ní 50,000 naira. Is that a deal?
Okay.
No
It's a deal. It's a deal.
Now listen carefully. I am pregnant.
Ó ṣe kí ni? Ó ti lóyún?
Yes, darling. 3 months.
O sure?
Yes, darling. Mo ṣẹ̀ṣẹ̀ confirm láàárọ̀ yìí ni.
Olóyún. Alright. Jẹ́ ká ṣe báyìí. Fún mi ní 30 minutes. Màá bẹ ilé ìsìn. Màá wá gbé e round.
You come and take me out.
Èyí ni mark day o, anything tó bá wù ẹ́ ní kó sọ pé ó fẹ́ báyìí, máa mark ẹ̀ fún ẹ ní wàá dẹ̀ ṣe fún ẹ lẹ́sẹ̀kẹsẹ̀.
That's my baby.
Èmi.
Love you, sweetheart. Mission accomplished.
Èmi. Wù mí lóyún. Alright. Honey, ìwọ ní oyún fún mi. You are pregnant. Pé mo tún lè ní ọmọ láyé mi, pé mo lè fún obìnrin lóyún.
Mo sọ fún ẹ náà kó o pé.
Ogun lè ò ṣe bẹ́ẹ̀. Kí ni mo lè ṣe fún ẹ o? Kí ló fẹ́ kí n rà fún ẹ? Name it, name it.
Ní gbogbo ìta tìrà yìí náà ti tó náà.
No. All right. Give you a check. Let me give you a check.
₦1 million for me.
Mo ṣẹ̀ṣẹ̀ mi tiẹ̀ tí ìdí owó pọ̀ ní owó ọ̀tún bẹ́ẹ̀ lọ.
Oh my God. Thank you, darling.
Ah! Ọmọ yẹn á mọ̀ kó ní bàbá.
Ẹ bọ̀ baby, ọ̀rọ̀ ṣì wà tá a fẹ́ sọ yìí.
Ẹ jẹ́ ká máa sọ lọ.
A lè sọnù mọ́tò bíbá. Ló ṣe mọ̀ pé gbogbo aṣọ kọ́ là ń sá lọ.
Koríko wà láàrin ẹ̀fọ́. Ó yé mi. Driver, gbé mi lọ sí ilé ẹ̀ tí kò jọra.
Thank you, darling.
Bó ṣe ń dúpẹ́ ìrun mi nú.
₦1 million.
Ó kéré, ó kéré, ó kéré, ó kéré mẹ́rin, ó kéré, ó rún mi nú bó ṣe ń dúpẹ́.
I love you so much.
3 months in Paris.
Oh yeah. Oh yeah.
Dókítà tó bá wù ẹ́ jù ní England. Name it.
Oh. Oh my God, I don't believe it. Thank you, darling. Really, mi ò mọ̀ kó máa take care bó ṣe take care yẹn.
Ó múre tó ṣe fún mi ni. Mo sọ fún ẹ pé mò ń bọ̀, mi ò tí ì dé. Ṣé pẹ̀lú tí mo ra fún yín 1 million yín? Ibi tí mo ti ń bọ̀, mi ò tiẹ̀ tí ì kú òun bẹ̀ débi tí màá ní mò ń bọ̀, débi tí màá ní màá dé. Màá ṣẹ̀rù báyìí.
But meanwhile, ṣé o rántí pé mo nípa máa sọ̀rọ̀ kan nu mọ́tò lẹ́ẹ̀kan?
Yeah. Mo gbọ́.
Gẹ́gẹ́ bó ṣe mọ condition tí mo wà ń sìn. Ìwọ náà mọ̀ pé kò easy fún mi láti máa dá sùn.
Màá try láàrin yẹn, màá try.
So therefore, o láti make up mind ẹ kò choose nínú bóyá kí n park wá sílé ẹ or kí wọ́n lọ park ẹrù ẹ kó máa kó bọ̀ ọdún pẹ̀lú.
Honey, ní sùúrù now. TIME fún mi ní time.
In that case, while tó fi ń rò, o máa sign undertaking kan fún mi.
Undertaking as in how?
O máa sign undertaking fún mi pé since tí mo ti lóyún fún ẹ, mo ti di Mrs. Daniels and ọmọ tí n bá bí fún ẹ, ó máa jẹ́ ọmọ Mr. and Mrs. Daniels.
Nígbà tó kọ́kọ́ sọ̀rọ̀ undertaking, àyà mi ṣe. Àwọn nígbà tí mo wá gbọ́n tó sọ nǹkan tí ò jìrà lọ́lọ́kàn pọ́ lébẹ̀ yẹn.
Ọmọ tàwa ni tẹ́lẹ̀. Ṣé bọ́mọ àwọn méjèèjì ni? Ọmọ Mr. and Mrs. Daniel náà ni. Mo wà máa kọ́wọ́ bọ̀ wí fún ẹ, ọmọ Mr. and Mrs. Daniel.
That's why I love you.
I love you too. Máa sáìn ẹ̀ fún ẹ. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Máa sáìn ẹ̀ fún ẹ.
Jẹ́ kí n lọ bẹ kó àwọn papers yẹn wá.
Ẹkùn.
Excuse.
Bàbá àkókò. Kò í sí o fẹ́ tó bá fẹ́ bímọ. Tó bó ṣe máa ṣe wọ́n rè. Kò í sí rárá. O ti tẹ́lẹ̀. Ó sùn. Ó sùn rárá.
Jẹ́ n bẹ́ẹ̀ get pen.
Ọmọ burúkú. Máa kọwọ́ bọ̀, máa sáìn ẹ̀. Ọmọ mi là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Sáìn ẹ̀ fún.
Mo rántí fi déètì mi sí.
Tó bá fẹ́ kí n kọ sẹ́ńtúrì tá a wà náà ẹ̀gbọ́n sí màá tún gbá yẹn gan wọlé. Ọ̀nà. Ṣé ẹ̀mí ẹ̀ ti balẹ̀? Ó fìgbà kankan sùn rí. Ó ti mọ̀ pé irú àwa bàbá àkókò báyìí àfẹ́ ṣàgídí. Ó ti tẹ́lẹ̀.
No, màá láì kó bá mi sign yẹn náà.
Kọ́pì tí mo lè ìwọ kò bá mi tọ́jú ẹ̀, ìwọ náà ní ń tọ́jú gbogbo ẹ̀.
That's why I love you, darling.
Baby mi.
Ah! Má tẹ́jú, ibẹ̀ yẹn lè máa dùn.
I am sorry, your lord, your lordship. Ṣé wọ́n pé kò mọ́ mi lára? Mi ò lè experience bàbá àkókò ni mo jẹ jẹ. Ṣé mo ṣe máa ń ṣe wọ́n rí?
Bẹ́ẹ̀ni o.
Ìyàwó mi, má wọrí.
Yes, this is Mrs. Daniel. May I see my husband, please? Oh, Tolani, báwo ni? Are you sure of what you're saying? Okay, jẹ́ máa tètè lọ lé ńgbà yẹn. All right, thank you, my dear. Yeah.
Bóyá mo ti sọ fún ẹ kọ́, bóyá mo ti sọ fún ẹ. Náà bọ̀dẹ́ ẹ̀ NEPA náà ti mú mi lọ.
Ṣé àwọn bùrọ̀dá ẹ̀ NEPA ló mú mi lọ ni àbí náà mú náà lọ?
Náà ti mú mi lọ jọ.
Kó sì lọ sóhun jọ, my friend.
Lọ káàbọ̀. Ló ti gọ̀kadà, ó ti rẹ̀.
Mo ní kó sì lọ, kí ló fà gbọ́n rubbish náà? Àṣírí wọn tí lògùn ẹ láàárọ̀ yìí. Túnjí, Túnjí, bolo tí ń bọ̀?
Lọ́kadà mà.
Ọ́fíìsì ni mo ti ń bọ̀.
Ọ́fíìsì ló ti ń bọ̀. I called your office ní 1:30, wọ́n ló ti close. Ibo ló gbà lọ?
Mind bó ṣe máa bá mi sọ̀rọ̀ náà, I'm the man of the house, èmi lọ́kọ ẹ̀ náà.
Oh. So because you are the man of the house nísìnyí, tó bá rìnrìn òṣì lọ mi gbọ́dọ̀ bí ẹ pé bolo lọ.
Ọmọ,
Túnjí, anyway,
kí ni?
Mo lọ sọ́dọ̀ doctor lẹ́nu.
Ṣo ní malaria ni?
Ṣé ẹni tó bá ní fever ló máa lọ sọ́dọ̀ doctor?
Anyway, má faralẹ̀.
Ọ̀rẹ́ ò ní sìn. Well, nǹkan àti mo fi ń keep away from you tó pé mi wà sure. Mo dẹ̀ lọ ṣe test ilé hospital. And guess what the result is?
Mi ní type gbogbo guessing game náà, mo fẹ́ lọ sùn.
Anyway, doctor sọ pé mo.
Mrs. Mopelola Daniels.
Yes, doctor.
You are pregnant.
Doctor.
Ẹ ti lóyún.
Ṣé mo ti lóyún? Mo ti lóyún. Mo ti lóyún, doctor. Oh, thank you. I'm pregnant. Oh my God. Jésù o ṣeun.
Ẹ ó ṣe.
Ẹlẹ́dàá mi, mo máa dúpẹ́ o.
A dúpẹ́.
Thank you, God. Thank you.
Yes.
Are you sure?
Yes. 3 months.
Sure.
Yes. Well, this is the result. This is the result.
Ó tọ́ wà ní.
Uh-huh. Oh, baby, I'm so happy. I'm so happy.
O ti lóyún?
Yes.
At last.
Be a dad.
Ah, o ṣeun. Allah, Allah.
Oh. Ooh.
Sùúrù ló
Baby.
Yes, darling.
gbà ó.
Oh, yeah.
Ayé ò ṣe jẹ́ ní gìrìgìrì. Ọ̀rẹ́ mi, sùúrù ló gbà. Ayé yìí ò tó pọ́n o. Èèyàn mi, sùúrù ló gbà o. Ayé ò ṣe jẹ́ ní
Ẹ ò lóyún.
Yes, honey.
gìrìgìrì.
I am pregnant.
Ṣé Olúwa?
Ọ̀rẹ́ mi, sùúrù ló gbà.
Ìwọ lóyún. Ah, àdúrà mi ló pọ̀. Àdúrà lọ́sàn-án, àdúrà lálẹ́, kò já sásán.
Àdúrà tèmi náà pọ̀.
Pẹ̀lẹ́.
Fi mí lẹ̀ jọ̀ọ́.
Kí ló dé?
Nígbà tó ń kí fún mi ní pálọ̀ lẹ́ẹ̀kan tó ń sọ pé kìnìún kan ṣe kìnìún kan. Ṣé mi ní right àti bèrè lọ́wọ́ ẹ̀?
Má bínú, darling. Ṣé ọkùnrin tó bá ń ṣe iṣẹ́ tó ń gbàdúrà kiri kò ní láì kó délé kó bá stress? I'm sorry. Ah, wípé o lóyún.
Yes, I'm pregnant. Oh, thank you.
Máa kọwọ́ bọ̀, máa sign ẹ̀. Ọmọ mi là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Sign ẹ̀.
Túnjí. Kí ló dé?
Happiness ni. Mo ń bọ̀. Ìṣẹ́jú kan péré, just 2 minutes.
Túnjí.
Òkété gbàgbé ìbò sí. Ó dé gbà látẹ̀, ó ká wọlé rí. Òkété gbàgbé ìbò sí. Ó dé gbà látẹ̀, ó ká wọlé rí. Ẹ̀yin ajẹ́ tó ní máa rántí ọ̀la, ẹ ò ráyé ló débi. Òkété gbàgbé ìbò sí. Ó dé gbà látẹ̀, ó ká wọlé rí. Òkété gbàgbé ìbò sí. Ó dé gbà látẹ̀, ó ká wọlé rí. Ẹ̀yin ajẹ́ tó ní máa rántí ọ̀la, ẹ ò ráyé ló débi. Bíná ẹni bá ń jó, ká gbìyànjú fíjó nǹkan ni. Ìgbà ò lọ bí òréré, ayé kì í tán lọ bí ọ̀pá ìbọn. Òkété gbàgbé ìbò sí. Ó dé gbà látẹ̀, ó ká wọlé rí. Òkété gbàgbé ìbò sí. Ó dé gbà látẹ̀, ó ká wọlé rí. Ẹ̀yin ajẹ́ tó ní máa rántí ọ̀la, ẹ ò ráyé.
My baby.
How are you?
Tó bá fẹ́ hundreds of those papers, màá get wọn fún ẹ. And mind you, photocopies ló kó dání, kò ń ṣe original.
Wùmí. Wùmí.
Yes.
Jọ má ṣe bó ṣe tó. Sórí bí bá a ṣe sọ ti bí tán tí máa délé, wàhálà rẹpẹtẹ ni mo bá. Wọ́n á wò pé kí la lè fi yanjú wàhálà ẹ̀. Kí n mú kí ní ìkú òdẹ ní kó o ṣẹ́ oyún yìí. Tó bá ti ṣẹ́ oyún kẹ́rìntì náà, ó sì máa bíbèjì fún mi o. Kò dọ̀bálẹ̀ mi rè ẹ jọ̀ọ́ máa mo fọlọ́run bẹ̀.
O tiẹ̀ need láti ṣe gbogbo wàhálà yẹn. For your information, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàárín wa ń bíbá ẹ̀, mo record ẹ̀ sílẹ̀ lórí fídíò cassette. Tó bá fẹ́ copy ẹ̀, máa mú wá fún ẹ.
Gbogbo tó bá ti ní bẹ̀rẹ̀, dandan ní kó lópin. Tọ́jà bá ti tú, àwa kú pàtẹ́pàtẹ́. Òkété gbàgbé ìbò sí. Ó dé gbà látẹ̀, ó ká wọlé rí.
Baby, baby. Fídíò cassette ẹ̀. Copies ẹ̀ ṣì kù lọ́wọ́ mi o. Mo dẹ̀ lè fún ẹ lélẹ̀. Lọ ṣú ẹ̀ fún ìyàwó ẹ̀. Kó lè mọ what's up.
Ẹ má ṣe yẹn mà, mo fi Ọlọ́run bẹ̀. Now, ṣé mo pé lẹ́ẹ̀kan tá a sọ̀rọ̀, right, máa yanjú ẹ̀, mo máa ṣètùlẹ̀. Bá mi ṣe oyún nítorí Ọlọ́run. Kí oúnjẹ ilé tó jẹ fún èmi àti ìwọ.
Oh yes, baby. I love you, darling.
You know I love you too. I love you. Ẹ má ṣe bẹ́ẹ̀. Ṣé yẹn ń sìn? I love you.
Èmi ni wọ́n fẹ́ fuck pẹ̀lú. Ìwọ tó lọ ló máa padà wá bá mi nínú yàrá yìí láìpẹ́ láì jìnnà.
Wọ́n nìkan ni ó kù torí ọwọ́ epo lára ayé ń bá ní wọn kì í bá ní látẹ̀jẹ́.
Motherfucker.
Ara ayé òkété gbàgbé ìbò sí ó dé gbà látẹ̀ ó ká wọlé rí òkété gbàgbé ìbò sí.
Ó jẹ́ ìjọ nítorí Ọlọ́run. Ṣàánú mi, bá mi bẹ àwọn sùfàyò ẹ kọ́ má bìbọn lé mi mọ́kọ́, jẹ́ kí n lọ, kí n máa lọ lé Akóredé ìyẹn mo pé lọ́la mi àmọ̀ pé a máa dúró dè mí lé. Ṣàánú mi kí n lọ bá a.
Ṣé mo kórè ò pé rárá ṣá? Ọ̀sẹ̀ kan ni mo ti rò pé ó máa lò ní ilé ìtẹ́lẹ̀. Bọ̀ bó tiẹ̀ ṣe wá tún wá mẹ́ńṣọ̀n ìyàwó ẹ̀ yẹn. Ọ̀sẹ̀ 3 gbáko ló máa lò ní ilé pẹ̀lú iṣẹ́ àṣekára. Ìwọ ọ̀dẹ̀ burúkú. Tí ẹ̀gbọ́n náà, ṣé mo pé káná máa ń ṣèpàdé àwọn òmùgọ̀ ni? Ìwọ gan-an ló yẹ kán fi jẹ alága wọn. Tó bá rẹni tó gọ̀ jù ẹ lọ, ó yẹ kó lọ mú báyìí kó sọ́ sálágan ni. Ìwà arìndìn ọ̀dẹ̀ òpònú burúkú. Sórí tó bá ti ṣe tán, o lè bọ́ sórí bẹ́ẹ̀dì kó wá sùn.
Ohun gbogbo tó ń dán kọ́ ní wúrà, ìyàwó ṣòro yan, ọkọ ṣòro fẹ́. Ìgbésí ayé ẹ̀dá nílé ayé o, tàbí ṣùgbọ́n ò sí ẹlẹ́gẹ́ ni. Kò mà sẹ́ni tí ó ní ṣòro láyé o, kò mà sẹ́ni tí ó ní ṣòro láyé o. Ìgbésí ayé ẹ̀dá nílé ayé ẹlẹ́gẹ́ ni.
Excuse me, bó ló ń lọ?
Níbo ló rán mi? Ọmọ school wa ni.
Ilé àbúrò àbúrò yóò ta lọmọ school ẹ lọ́fà mi ni o.
Ó ti òun ṣọmọ school mi, ṣọmọ lẹ́sìn wa ni. Kò jẹ́ má kó tiẹ̀ bá tèmi. Àbí wọ́n ní dáàdì mi. At the end of the day, school máa gbọ́dọ̀ ṣe àfẹ́ resume padà. Màmá béèrè owó school lọ́wọ́ mi, ó rò pé mò ń jí ni. Ókè tí bá ní mò ń fẹ́, kí ló fẹ́ ṣe fún mi? Ó fẹ́ pa mí ni. Mò ń fẹ́ nìyẹn, tí bá ní mò ń fẹ́, kí ló fẹ́ pa mí ni? Kí ló dé? Ah, ó dẹ̀ gbé sùúrù jẹ. Pẹ̀lú gbogbo nǹkan náà tó wọ̀ náà, kì í ṣe owó mi náà mo fi rà ní, ó rò pé mò ń jí ni. Wọ bloody nuisance burúkú yìí.
Èmi wú mi.
Ọ̀sẹ̀ mẹ́ta.
Gbọ́, kí ló ṣe é tó pariwo lé mi lórí? Ṣé wọ́n ṣe pé fún ẹ ṣá? Ṣé o mọ nǹkan tó ń pè ní ẹ̀kúlẹ̀ ọwọ́? Sórí tí n bá fi gbá ojú fún ẹ, wàá máa rí great great grandfather ẹ̀. Ìwọ idiot burúkú yọ̀ dẹ̀. Ó gbọ́ pé mo ní kó pariwo ẹ mọ́ ni.
Ó sọ mí ní kókó.
Tọ́nà bá máa bẹ́ẹ̀, ṣé wàá pẹ́ kó tó bọ́ sórí bẹ́ẹ̀dì bíbá ẹ̀ fún mi? Wàá rí nǹkan tó máa fi ojú ẹ rí.
Wùmí, ò lè jọ nítorí Ọlọ́run ṣàánú mi. Láti jẹrin tó ti tí mo ti wà ní tó ti dé mi mọ́ bí. Jọ̀ọ́ jẹ́ kí n lọ lé ká tiẹ̀ wá pa ti ìyàwó mi tì. Ìwọ náà wò, ẹbí, ọ̀rẹ́, ará àti ojúlùmọ̀ wọ́n á ti máa wá mi kiri. Ibi tí mo wá dàgbà dé kán tó máa wá fi irú mi ṣe lost and found. Pé wọ́n ń lọ sórí tẹlifíṣàn, wọ́n ń gbórúkọ mi lọ́jà àti rédíò pé wọ́n ń wá mi. Kódà jọ nítorí Ọlọ́run, àyà wọn á ti máa já. Jẹ́ kí n lọ lé. Mo dẹ̀ ti mọ ohun tó ń ṣe ẹ́. Mo ti dàrú. Sórí mo wò ó pé ọmọ mi yẹn tó wà nù ẹ̀, gbogbo income mi ìdajì ẹ̀ màá máa fún un. Ìyẹn ni ò ní fi sí pé a tún máa kọ̀wé mi ẹ̀, a máa lọ jíwèé tá a dẹ̀ dẹrùn fún èmi àti ẹ̀.
In that case, o lè lọlé, but kó tó lọ, ṣé gbogbo nǹkan tó ń sọ yìí, epo máa máa fún ní half income ẹ̀, o máa fi sí black and white. Wàá dẹ̀ sign ẹ̀, wàá dẹ̀ seal ẹ̀.
Ẹ máa kọwọ́ bọ̀, máa sign ẹ̀ fi ẹ̀ ń sìn.
Jẹ́ kí wá sọ kinní kan fún ẹ. Sórí half income ẹ̀ tó sọ yẹn, wàá máa fún ní ojú ayé ẹ̀ báyìí. Láti èní ìlọdẹ ló máa bẹ̀rẹ̀. Tó bá dẹ̀ tún wá kú tán, wọ́n á tún máa fún. Wọ́n gbọ́dọ̀ máa fún tiẹ̀ ni. O gbọ́ àbò dà mí lóhùn.
Mo gbà, mo gbà, mo gbà. Ṣó tiẹ̀ wá rí pẹ̀lú ohun ayọ̀ àtàláfíà tí mo sùn síbí yẹn pé òbí ìbejì fún mi.
Bàbá àbèjì. Bọ̀ jẹ́ kí wá sọ kọ̀ọ̀kan fún ẹ. Ṣórí tó bá lọ ṣe mistake, tó bá dé ilé ẹ̀, tó bá sọ kínní, wò ó, ọ̀sẹ̀ kan ni mo sọ fún ẹ. Tó bá lò lẹ́yìn ìjọsìn bá gbọ́, kò ní pé ìyá kan bàbá 25 ló bí mi. O gbọ́ nǹkan tí mo sọ fún ẹ.
Sí problem tí bá ṣe tán, wọ́n á táìpẹ̀ kan wá sáyẹn màmá kó ṣe ẹ̀ máa lọ lè wo lórí òṣì ọ̀dẹ̀ burúkú. Ish.
Ìṣòro ayé mi dákun bá mi mú kúrò, kí n gbádùn ayé mi kígbà yìí ó yẹ mí. Wàbíláì Taofiki, dákun jẹ́ ń ṣe kò kéré. Wàbíláì Taofiki, dákun jẹ́ ń ṣe kò kéré. Wàbíláì Taofiki, dákun jẹ́ ń ṣe kò kéré. Wàbíláì Taofiki, dákun jẹ́ ń ṣe
Mọ́mí. Báwo lẹ ṣe wá ṣe?
Ẹ jókòó, mọ́mí.
Báwo wá ní báyìí?
Mọ́mí, a ò tí ì rí náà.
Ṣé ó ti ń rìn báyìí tẹ́lẹ̀ ni?
Kò rí báyìí tẹ́lẹ̀. Ẹnujọ́ 3 ló fẹ́ máa pẹ́ wọlé. Mo dẹ̀ pé mo bá sọ̀rọ̀. Ó lè promise pé òun ní pẹ́ wọlé mọ́. Mo kò lọ fún ọjọ́ 5 rí. 5 days kò dẹ̀ pélé, kò ṣe kankan. I just hope it's okay.
Kò sí nǹkan kan tó máa ṣe lórúkọ Jésù. Kò sí ní tó máa ṣe. Ọjọ́ 5 yìí wá lè díẹ̀. Ọjọ́ 5 tọ̀ntọ̀n.
Bí mo lọ bá ọmọ tí ń bọ̀ dáná tí ọba jẹ́wọ́ bí ọlọ fún mi, gbàdúgbàdú ó gbowó àgbàdo lọ́wọ́ èmi ẹ. Ẹ wo, ẹ bá ní pé kí n sọ fún ọ láti mo lè pa mi ò mo lè pa mi ò. Má parẹ́, ẹjọ́ pọ̀ kí n balẹ̀ o, ẹjọ́ pọ̀ mo lè pa mi ẹ̀mí sílẹ̀, mo lè pa má parẹ́. Ìwọ ní sùúrù, ní sùúrù.
Mo bẹ́ẹ̀ ẹ̀ wọ́n kò tó sọ yìí.
Sílẹ̀, ní sùúrù, ní sùúrù. Ẹ ní sùúrù, mama.
Sọ́mi tó lọ.
Kọ́ sùúrù, mama. Mama. Ẹ dákun, ẹ bá ń fún ní sùúrù. Ó lè jẹ́ kí wọ́n jí gbé ní tọ́sẹ̀sẹ̀ bọ́.
Wọ́n jí gbé. Ṣé wọ́n jí gbé ni? Ó máa sọ mi tó lọ fún mi lẹ́yìn. Ọlọ́run ẹ̀dá kó máa sọ fún mi. Ó máa sọ fún mi.
Wọ́n kà balẹ̀ o. Tí ẹ bá jí ẹlòmíì gbé báwọn, tó bá lè jàjà bọ́ lọ́wọ́ wọn, odidi ọ̀sẹ̀ 2 ó lè má lè sọ̀rọ̀.
Ẹ má bọ́ ọmọ yín sọ̀rọ̀ o, ẹ má bá sọ̀rọ̀ o. Nígbà téèyàn lọ ń lé fún odidi ọjọ́ 5 tó wá dé tó wá kágídí borí báyìí, ó ṣe nǹkan tó dáa.
Mọ́mí, ó máa sọ fún mi.
Wọ́n lọ, wọ́n ẹ máa lọ rí ibà mọ́ bọ̀ ẹ bá ń fẹ̀sùn sí.
Wàbíláì Taofiki, dákun jẹ́ ń ṣe kò jẹ́rẹ̀. Wàbíláì Taofiki, dákun jẹ́ ń ṣe kò jẹ́rẹ̀. Wàbíláì Taofiki, dákun jẹ́ ń ṣe kò jẹ́rẹ̀.
Kí wọ́n lè ṣètọ́jú ìbejì?
Ah, èmi gbogbo ọ̀nà ni mo lè fi tọ́jú ìbejì, gbé wọn jó, kọrin fún wọn. Èèpo ń bẹ, ẹ̀wà ń bẹ o. Yé, èèpo ń bẹ, ẹ̀wà ń bẹ. Kọ́ bẹ lọ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.
Ẹlẹ́ bàbá ìbejì.
Ẹ̀mọ̀ ló wà síbi kan jẹun ni. Tó bá tiẹ̀ bí mẹ́fà gan, orí mi gbé àyà nígbà. At once, màá tún máa ṣe help fún ẹ, wàá máa tọ́jú márùn-ún, màá máa tọ́jú ẹyọ kan.
Mo ti gbọ́, ẹyọ kan ti tó mi.
So, ta ló máa gbé ẹ? No, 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 you're not going to drive. The key, please. Excuse me. Riley! Yẹ kó wá wà.
Bàbá ìbejì.
Bó ṣe wà ní you can't drive. Yẹ kó wá gbé ẹ. Let me call it for you. Riley!
Wàbíláì Taofiki, dákun jẹ́ ń ṣe kò jẹ́rẹ̀.
Riley!
Ọ̀rọ̀ tí wọ́n lọ sọ fún mi, ṣé tí màá wá sọ́fíìsì? Ṣé problem yìí ni?
Sorry, sir.
Lórí burúkú ààrẹ ẹ sọ pé tí níbòmíì tẹ̀ ń sá lọ ń sìn láìjẹ́pẹ́ wá lè wà olùsí olórí burúkú akóṣìbèrè.
Wù mí ní sùúrù.
Gbọ́dọ̀ sí sáhùn.
Ṣe ìtọ́ ọkọ̀ ọ̀rọ̀ gbogbo tá a sọ yìí, ọkọ̀ ẹ̀ tó wọ̀ hàn bí ìgbà tí Kánú bá ju pẹnáltì nù, onílànù.
Olùsí oníranù, olórí burúkú, ọmọ lolóhùn wa la ní ká ṣàánú ẹ. Olórí burúkú wa tìyàwó ẹ lẹ́jọ́ kó òṣì káàkiri tẹ̀ ń wọ́ ọmọ kiri láti ọdún yìí. Mo wá ní kí n fọmọ tèmi ṣàánú ẹ. Olórí burúkú ẹ wá rò pé bí o lè sá, ó lè lọ síbi kankan. Ó ní ṣe lè lọ síbi kankan. Sórí tinú mi, ìwọ ni máa bí fún inú ilé ẹ̀yìn àjọ máa gbé bẹ́ẹ̀ ni. Tó bá rò pé o lè lọ sí anywhere, òun tọrọ ẹ jẹ ni. Sórí by the time tí bá máa deal pẹ̀lú ẹ, gbogbo àwọn tọ̀mù ẹ rí wọn abẹ káànú. Ṣùgbọ́n nǹkan tí mo sọ fún ẹ.
Ní sùúrù, wàá rí pé mi gan ní sùúrù. Bin Laden kò mú Amẹ́ríkà mọ́lẹ̀ tó bó ṣe mú mọ́lẹ̀ kámẹ́ríkà tó já, wàá rí pé mi ò já, mo ṣe ń bẹ́ẹ̀.
O ò dẹ̀ ní ṣe oríire pẹ̀lú sùúrù ẹ̀yìn. Ṣé o mọ̀ pé òun sún mi ń sìn?
Ó ń sún mi, ó ń sún mi, ó ń sún mi, ó ń sún mi. By the time tó bá sún mi kan ògiri tí má máa yíjú padà sí ẹ sórí àwọn tí wọ́n mọ ìgbà tí ìyá ẹ̀dẹ̀ jẹ̀lẹ̀ lórí wọ́n bẹ̀ káànú. Òótọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ yẹn, olórí burúkú àkóṣìbérò yìí.
Òkété gbàgbé ìbò sí. Ó dé gbà látẹ̀. Ó ká wọlé rí. Òkété gbàgbé ìbò sí. Ó dé gbà látẹ̀. Ó ká wọlé rí. Ẹ̀yin ajẹ́ tó ní máa rántí ọ̀la ẹ ò ráyè lóde bí. Òkété gbàgbé ìbò sí. Ó dé gbà látẹ̀. Ó ká wọlé rí. Òkété gbàgbé ìbò sí. Ó dé gbà látẹ̀. Ó ká wọlé rí. Ẹ̀yin ajẹ́ tó ní máa rántí ọ̀la ẹ ò ráyè lóde bí.
Ẹ máa gbé lọ sí mi, ẹ máa gbé, ẹ máa gbé.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ṣùgbọ́n a ò mọ bó ṣe bá ọ dàrò, ìwọ àṣekú pààyàn.
Wàhálà wà o, ìjọ̀gbọ́n ti dé bá Túnjí torí pé Wùmí ti já báyìí ó kẹ́ni tó máa mú so. Kí wá lọ́nà àbáyọ? Ẹ pàdé wa nínú eré KKK apá kejì, ìtọ́wò rẹ̀ rèé.
Ẹ máa fọ́ gbogbo ẹ̀ lójú. Ẹ kí n sọ fún yín, ọkọ tí wọ́n rò pé ẹni mímọ́ ni. Ẹgbẹ́ ẹ rò pé ẹni mímọ́ ni. Bàbá ẹ̀dọ́ ó ti délẹ̀, ó ti délẹ̀ báyìí. Màá wá sòótọ́ ọ̀rọ̀. Bàbá ẹ̀ máa tí mo bá purọ́ ẹ máa sọ fún mi o. Torí ẹnu wọn ń dùn fún ọ̀rọ̀ ní sí o. Wọ́n mọ̀ pé ní bú ni. Gbogbo ijó yóò kò bá mi lé o. Àyí yín gbàrú o.
Ọkùnrin tó ń rojọ́ àyàká.